TV wòsùwòbí.
Òṣùpá.
Olófin
Ó ń dá sí náà ni.
Àlòbí sọ àlòbí ra mọ́tò ẹjọ́ kí lè wà lọ́pẹ́. Mo ti sọ mo ti òkè mo sọ bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ Òṣùpá. Ẹlẹ́kọ̀ọ́ bàbá láti wá fún ìsáyè Òṣùpá. Ẹ bá gbé ẹ bá gbé ẹ bá gbé. Ẹmú máa jù tó kílẹ̀ rárá nù wá kálá jù kan bá wa sọ̀rọ̀. Ẹ bá mú bẹ́ẹ̀
Aláàjì wa Saheed
Òṣùpá. Mo sọ bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ Òṣùpá. Ó sọ bẹ́ẹ̀ ọlẹ́gbẹ́ òfújì Òṣùpá Sáyídì ọmọ ńlá. Òun orí tí òun kọ̀ káyé fi kọ́ ẹ̀ lé. Ó sọ kò kàn pẹ́yẹ mẹ́fà o. Òun pẹ́yẹ olówó èlé.
Ògbó pátá sọ́lá lọ́wọ́ fẹ́ lọ́mọ bínú ẹnìkan.
Ẹjọ́ ká nínú ẹjọ́ ká nínú.
Ọjọ́ gbogbo ọmọ lọ́wọ́ fẹ́ lọ́mọ bínú ẹnìkan. Òṣùpá ń gbogbo sísápá àti gòkè dá lọ́wọ́ lọ́wọ́ mọ́ ló wà ó. Gbogbo sísápá àti gòkè dá lọ́wọ́ lọ́wọ́ mọ́ ló wà.
Ọba mi, ọba mi.
Bọ́láhùn ọba kọ́lá náà bọ́láhùn ọba kọ́lá náà bó ṣiṣẹ́ forí ìfọ̀rùn ṣiṣẹ́ lásán náà ń ṣe wàhálà o. Bó ṣiṣẹ́ forí ìfọ̀rùn ṣiṣẹ́ lásán náà ń ṣe wàhálà. Ìlú abarapá ṣiṣẹ́ láyìí lówó lásán láṣẹ làágùn o. Ìlú abarapá ṣiṣẹ́ láyìí lówó lásán láṣẹ làágùn o. Ńbẹ̀ láti rẹ́ni jẹ́ pé kò dà pé. Ńbẹ̀ láti rẹ́ni jẹ́ pé kò dà pé tó ṣiṣẹ́ yẹn láṣẹ là o. Ńbẹ̀ láti rẹ́ni jẹ́ pé kò dà pé tó ṣiṣẹ́ yẹn láṣẹ là. Ẹ̀rí pátá ni má gbàgbé lọ́bọ̀ lọ́wọ́. Káti ní ìkàlábẹ̀ ká fi kíyèsí. Ìkàlábẹ̀ ká fi kíyèsí. Ẹ̀rọ máa wọ tí kálábẹ̀ bá fẹ́ lábẹ̀ yé. Tí kálábẹ̀ bá fẹ́ lábẹ̀ yé. Níṣẹ́ ni kálábẹ̀ máa ń dábẹ̀. Àmọ́ ṣé tí kálábẹ̀ bá wà lábẹ̀ tán. Tá a bá wá fọwọ́ wọwọ́ yìí ogun wá wẹ̀ tán. Èròjú ayé. Òṣùpá bàbá mi tó lọ lọ́rùn òṣèlú tó ń bá ń fẹ́.
Ọ̀ṣọ́ ló lò.
Ẹ̀rọ wà ní ọwọ́ ìwà kò lè wọlé ẹjọ́. Arábì tí wọ́n sẹ̀ǹtẹ̀ǹsì tó lọ́jọ́ òkú fún. Sáyidì bàbá mi tó lọ lọ́rùn òṣèlú tó ń bá ń fẹ́. Ẹ̀rọ bá lọ sí hospital lọ́fọ́jú ló ń jẹ́. Arábì tó ti gé lẹ́sẹ̀ tí wọ́n ti gé lápá. Òṣùpá bàbá mi tó lọ lọ́rùn òṣèlú tó ń bá ń fẹ́. Àríkè Ṣọlá kéwìlé ẹ̀wá kéwìlé ẹ̀ká máa ké. Òun ni mo tó pé táàbò sí owó. Àbòsí owó ló gbọ́dọ̀ jù lọ sọ́kàn. Kéwìlé ẹ̀wá kéwìlé ẹ̀ká máa ké. Òun ni mo tó pé táàbò sí owó. Àbòsí owó ló gbọ́dọ̀ jù lọ sọ́kàn. Àǹfààní sì jẹ́ ilé ọlọ́la. Èròjà lórí káàkó ríra. Àṣekẹ́ ìlú wọlé láyé. Àwọn afáàmù àbẹ́jọ́ yé mi. Àwọn náà kọ́ mi lálẹ́ fàtàtì ní alif fàtàtì alif kẹsàn tèlè alif kẹsàn tèlè alif jọmọ tèlè u alif jọmọ tèlè a i u a i u bá fàtàtì ní bá bá fàtà.
Tẹ̀lé bá kẹsọ́ tẹ̀lé bí bá kẹsọ́ tẹ̀lé dí bá domọ́ tẹ̀lé bó bá domọ́ tẹ̀lé dí bá bí bó bá bí ọṣẹ ọṣẹ.
Bàbá wa Saheed Òṣùpá, inú mi nù pé àdúgbò kan làwọn ti wá, ẹ̀yin sì lọ gbá olórin ní gbogbo ẹni wíyà. Bàbá wa Alhaji wa Saheed Òṣùpá, ẹ̀ ní parẹ́ máyé.
Àmín.
Àṣírí yóò sì ní tú. Ìgbà tẹ́ ti ń jẹ́ speed gbogbo kan ti ń dá. Ọlọ́run òbí tẹ́ dé lónìí ẹ̀ ní parẹ́ máyé. Wala la hawla wala quwwata
illa billahi al-azim.
Ẹ fọwọ́ lọ́wọ́ àdúrà tiwa.
Lábẹ́bẹ́ tí mo wà dọ́dọ̀ àfáwà Saheed Òṣùpá náà ni mo kí ìwọlé Alhaji wa Bukhari mọ̀alina kabir fil yawm wa wa'izuna al-jalil fil yawm Alhaji Bukhari bin Musa Alawori Ajikobi ọlọ́dàkúnjẹ́ àrí ọ̀rọ̀ pé lábẹ́ bẹ́ẹ̀ mo fi àsìkò yìí ànáàsì ìpolówó kẹsẹ̀tì tí mo dání.
Àmín.
Ẹ ṣé bàbá bàbá kan lọ́wọ́.
Alhaji wa Tajudeen Adisa Taiwo, new album tí wọ́n ṣe ìgbéjáde ní Ta ló jẹ̀bi.
Ta ló jẹ̀bi?
Láàrin èmi àti ẹ, ta ló jẹ̀bi? Ìwọ àtọkọ rẹ, ta ń jẹ̀bi? Bàbá àtọmọ, ta ń jẹ̀bi? Ẹ̀gbọ́n àtàbúrò, ta ń jẹ̀bi? Láńlọ́ọ̀dù, tẹ́nẹ̀tì, ta ń jẹ̀bi?
كنت لا تدري.
Ànílẹ̀ ẹ̀kọ́ bàbá bàbá.
فتلك مصيبة.
Àgbákò kan ní lọ́tọ̀ ọ̀dà Ọlọ́run tó dá ọmọ látara sísìn ọ̀dà mà, látara ṣíṣe tí ń fẹ́ ọ̀dà mà, látara irúwà tí ń fẹ́ ọ̀dà mà. Wọ́n náà wá yára rẹ̀ wò bó o ti jẹ́ jàǹkan ní láyé. Wá yára rẹ̀ wò pé bó o ti tó níta ló dé èèyàn lára rẹ̀. Ọ̀rẹ́ mi kan bẹ ní ìtọ́ yẹ kí n kí aláwòye wá sọ ọkọ rẹ̀ fún mi, mo ti gbàgbé. Ọ̀rẹ́ mi dáadáa ni, kódà yìí ń wo òun náà ní òun wò mí. Òun àti déńdé ni wọ́n jọ lẹ̀ pọ̀ ńjọ́ tí ń kọrin láyé. Ó ṣeun bọ́ǹfìtà Alhaji Abdulhakeem bọ́ǹfìtà, ó ṣeun Akànní, ó ṣeun aláwìyé ọkọ̀ Alhaja Basira.
إذا
Bọ́ǹfìtà láti wọ́n bínú. Ó ṣeun ẹlẹ́gbẹ̀ẹ́ máa gbọ́dọ̀ tóbi fún bó ti dúró ní.
الله أكبر.
Wá jòkó lẹ̀. Oore là á fi san oore. Níjọ́ tó pàdé wa ó san oore púpọ̀. Àwa gbọ́dọ̀ neglect ẹ̀ka parí. Ọlọ́run ní da ọ̀rọ̀ rẹ rú.
اللهم آمين.
Bọ́ǹfìtà gbogbo bí ó tọ́ bá lọ, Ọlọ́run máa kún ọ.
آمين.
Bọ́ọ̀ bá gbọ́dọ̀ wọn bá mà àdáwò kan ni. Ọmọ ìyá mi ẹ̀yin youth tọ́lọ̀ wọn mi sí tó ń bẹ ní bọ́ọ̀ bá kírun ọ̀pọ̀lọ́ ti ba tiẹ̀ jẹ́. Tó ń bá jó ọkọ̀ mùsùlùmí tó bá kírun òótọ́ koro àmì ìní a máa sọ mà bọ́lọ̀ ti fọ́ tiẹ̀ pọ̀. Ó kọ̀ rẹ ti jẹ́ Bukhari ni, ó kọ̀ rẹ ti jẹ́ Lukman ni. Ọ̀wá gbàwẹ̀ àmọ́ òkírun kí ló lọ́ bọ́ sílé alámọ̀làkọ́ jẹun tó wù ọ́ dáadáa.
إذا كنت لا تدري فتلك مصيبة.
Bọ́ọ̀ bá bọ́lọ̀ wọn bá màṣẹ́ tó o sì mọ̀ tó o sì béèrè fatilika musiba. Ẹ dákun ẹ̀yin àbájẹ́ bẹ́ẹ̀ ń jòkó kò ní jọ tirú tọ̀dọ̀ tí wá sí tiwa yìí ò lè dùn bíi tí ẹ má bínú ẹ bá wa gbà bẹ́ẹ̀. Àwọn àbá burúkú ọmọ ni pé òò tí wọ́n ti pàfà Usmanu ẹ gbàgbé bọ́lá ní pé ní àbá Usmanu kọ gárúbà ni.
إذا كنت لا تدري
Àlọ́ wọn ní ṣe nǹkan ẹlẹ́ǹbínú.
فتلك مصيبة.
Ọmọ pàṣípà rẹ kọrin kan Ọlọ́run dá ọlẹ́jọ́ òní wọ́n fẹ́ àpìlì ó ní ẹja máa wò ó níbi lọ́ fẹ́ gbẹ́jọ́ náà lọ. Láàrin ìyáálé àti ìyàwó àwọn méjèèjì ń bímọ fọ́kọ. Bàbá wọlọ́run ìyáálé lè bí ju ìyàwó lọ, tìyàwó lè má ju mẹ́ta lọ. Àmì èyí tí ó di èèyàn lọ́run lọ́mọ bàbá wọlọ́run yóò sì sẹ̀lẹ́kì gbogbo tìyàwó wọ́n sì jẹ́ nǹkan. Àwọn ìyáálé ó sì mọ sẹ́rú lẹ́yìn tìyàwó. Tani tani ń pin ibọ́lá ni ẹni abá ti gbé ìmáàmù fún ẹja máa kírun lọ lẹ́yìn ẹ̀. Ẹfẹ́ ẹ̀kọ́ bọ́ ọba tún kú yóò tún wá bẹ̀ wá kírun sí ọ̀la. Àbíkọ́ gbaṣẹ́ tọ́lọ́run bá ṣe. Ọgbàṣẹ́ tí Ọlọ́run bá ṣe ni. Agbára tó sọlá èyí tọ́lọ́run ṣe fún ọ ni. Gbogbo ẹ̀yin jama'iyya pátápátá Istijaba Dua Muslim Organization of Nigeria. Tẹ̀ pé wá nídìí ìrókò. Tọ́píìkì mi fún yín ni pé ẹgbàá tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ bá ti gbà èèyàn kàbùkù.
Mímà bọ́n bá bẹ́ẹ̀ nú ayé tó ọba ti ní mímà, òkú ni ọ́, à ní mímà ni. Kí ni pàtàkì mímà nínú Islam? Ní tí wọ́n fi mí nù. Lórí ẹ̀yin àfa àtẹ mọ̀rọ̀ ọgbọ́n. Níbo la gé sọlá ń lọ? Kọ́dà bó ti dìde òun, inú ọrùn mi, jòkó ìwọ ló pè mí. Bó ti dìde òun, inú sì ń rún mi. Lọ́ọ́ jòkó ọmọ gbọ́n tí mo fẹ́ wí, má jẹ́ wọ́n pé ńgbà tó dìde ló wí bẹ́ẹ̀. Ọmọ adámọ̀ burú púpọ̀. وإن كنت تدري فالمصيبة أعظم àmọ́ bọ̀ bá tó wá mà ọ̀dọ́ Ọlọ́run mà ọwọ́ pé kí ni ó ṣe فالمصيبة أعظم. Àgbákò tiẹ̀ ní lọ́wọ́ tóbi ju gbogbo yòókù lọ. Òun tóbi ju àgbákò alákọ̀ọ́kọ́ lọ. Bó o ti wà ní ìrísí kí lọmọ tó jẹ. Wọ́n lóyún ọmọ mi ní ìsìn wèrè ni ó sì yà láyé. Inú ìyá àti bàbá sì ń dùn ní sùgbọ́n alhamdulilayi ọmọ tá a ti ń wá láti bí ọdún 14. Ọlọ́run náà sì wọ̀ wọ́n pé ara tèmi ọ̀sẹ̀ lára oyún ni wèrè lẹ́ẹ̀bì. Ẹlẹ́mìí gbanu wa ti ń ké wà lọ́wọ́ nísìnyí ń ké fìtìfìtìfìtì kọ́dà ìlú mi tún lọ Káírò. Ọlọ́run ọmọ wọn pé kò tí dó Nàìjíríà lọ kọ́sẹ̀ kan tó bá dáa èyí tó ń lọ ké yìí ò ní lò. Ẹnì kan sì máa wájú àbá àwọn ọmọ pé alifàtì adé ní ha alif kẹsì Ọlọ́run ó sì máa pé yóò sì máa pọ̀ ilẹ̀ ó sì máa rọ́. Tani wọ́n gbọ́n fẹ́ tú sí Ọlọ́run o. Kí ni ipa mímà, ipa ká wá ẹ̀kọ́, ká kọ́ ẹ̀kọ́, ipa wo ni?
خير الدنيا والآخرة.
Oore ayé àtòrí àlùkìyà á kẹrí ẹ̀yin ìdí ìrókò bẹ́ẹ̀ tí dákẹ́ jẹ́ yìí inú mi dùn ẹ̀ ní tí mo pe Ọlọ́run tí ó fi máa dá yín lóhùn.
آمين.
Ẹ wá ní Allah ẹ pé
Allah.
Ẹ ti pè kan.
Allah.
Ó di méjì ẹ wá pé ẹlẹ́ẹ̀kẹta káwọn tí ń bẹ́ ń ta mọ̀ bá ń bẹ ní. Ẹ̀yin Istijaba Dua Muslim Association, I mean Organization of Nigeria, tẹ́ẹ̀kẹ́ Buhari Musa ntẹ́ ni wá bá yín sọ náà mo fẹ́ sọ ṣókí kẹwàá yọ̀dà mi àtúndọ̀wọ́ àsìmí ni ẹ̀rí ààwẹ̀ àkọ́kọ́ àwa ní Ifẹ̀, ààwẹ̀ kejì Ìbàdàn, ààwẹ̀ kẹta Ìbàdàn, ààwẹ̀ kẹrin Ìbàdàn, ààwẹ̀ karùn Ìbàdàn, ààwẹ̀ kẹfà Ìbàdàn, ààwẹ̀ keje Ìbàdàn, ààwẹ̀ kẹjọ Ìbàdàn, ààwẹ̀ kẹsàn Ìbàdàn, ọ̀rẹ́ ààwẹ̀ kẹsàn ọ̀rẹ́ àwọn bẹ ní Ìdíròkò lónìí. Ọba tó dọ̀la abẹ́lé Adédìbú ńbàdàn, ọba tó dọ̀túnla abẹ́ ńbàdàn, ọba tó dijọ́ mẹ́rin abẹ́ ńbàdàn, ọba tó dijọ́ márùn abẹ́ ńbàdàn. Dákun kí ló máa wá bínú sí bọ́ọ̀lù mi tí wàá rántí bá nìkan bínú mi, èmi tí ń wo kí ni wọ́n sọ fún wọn ní gbogbo ọ̀nà tí ń lọ yìí. Ǹjẹ́ nìkan jòkó kanu yàrá tí ń fa yá ìyáwó sí. Èmi ọ̀sàdúrà Ọlọ́run ságbélé mi lọ́wọ́ ni pé mo ti ní mọ̀sí òní máa lọ. Èyí kúrò àtọ́rí ń bá wọ sàárè kó jòkó bá tẹ̀síbá ìbọn náà dákun. Dákun jẹ́mi náà máa bọ̀ kí wọ́n máa mọ̀ pé ọ̀sán wọlọ́ khibatu min Allah. Níta wà ń pè ní khibatu min Allah, khibatu nínú kéwù ni gift from the Almighty Allah.
Allah.
Ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. Ngbà mo ṣe ọ́ mi mo ti ṣe ọ́.
Allah.
Àga ti jẹ pọ̀nmọ́ wọn jẹ ọwọ́ asínrín pé àlẹ́ mi náà fẹ́ máa bọ̀ kílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní rárá èyí tá a fún wọn ọ̀tọ̀. Bí gbogbo àwọn aláwìyé ti rí ìbá má dá aláwìyé ti rí àwọn kan ń sáré nísìn wọ́n fẹ́ rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kádàrá ọ̀tọ̀ níta gbé wá ọ̀tọ̀ ẹni tí ọjà lè kọ̀ sọ́gbọ́n tẹ lè dá lọ́wọ́ kọ́ máa gbé díẹ̀ díẹ̀ ní kó tó wá dọ̀ oríjínà bẹ́ẹ̀ náà lẹ́ni tí ó jẹ́ èèyàn kọ̀ọ̀kan máa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n pé ah ọ̀dà wípé Lukmanu yóò jẹ́ èèyàn láyé bá ọ̀tá wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọmọ bọ̀. Khairu dunya ní tó lóore jù láyé àtijọ́ kìyàmà.
مع العلم.
Òun náà ní mímọ́.
وشرف الدنيا والآخرة مع العلم.
Ìláyé akéwùsọ̀rọ̀ àbùgàní nídìí ìrókò ọ̀fẹ́ ní ìláyé ọjọ́ tó máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀ ò lè rí lásán má àlẹ́ àìmì yà áhì àfi pẹ̀lú mímọ́. Bàbá ìmọ̀ mọ́ àgbà gbogbo ìrókò ní dábàá ń bọ̀ ilé ọ̀rọ̀ ó gbọdọ̀ ọ̀rọ̀.
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ìmọ̀.
يا صاحب العلم.
Mo pè wọ́n bàbá tó mọ tíra tí gbogbo èèyàn ọmọ tó ọmọ ọmọ ìyálà ìyá akéwù, mo pè ọ́.
أنت فارس.
Eré ẹṣin ló wà.
وغيرك راجل.
Wà gayruka rajulun, ìwọ ń bẹ lórí ẹṣin, wà gayruka rajulun. Àwọn tí ó sì yàtọ̀ sí wọ, àwọn ò sí lórí ẹṣin, àwọn rìn sẹ̀.
وعلمك حارس.
Ìmọ̀ rẹ ni ó máa sọ káàkiri akéwùsọ̀lá òrìbó ti ń lọ, èèyàn bí mẹ́fà sí ń tẹ̀lé wọn nìkan. Wàá àfọwọ́ tó bá ní nísìn, ọmọ tó tẹ̀lé wọn tẹ̀lé mi bẹ́ẹ̀ tó 20. Ìmọ̀ rẹ ni ó máa sọ.
يحشر الناس يوم القيامة عريانا.
Ẹ̀yin ní ìrókò ẹni nà. Wọ́n bá dijọ́ kìyàmà, wọ́n kó àwọn èèyàn jọ.
عريان.
Nígbà wọn bá kó wọn jọ náà, ọ̀rìà ọ̀rìà, ìhòòhò ọmọlúwàbí ní gbogbo wa yóò wà. Ń bọ̀, gbogbo wa yóò wà wà. Àwọn kan péré Ọlọ́run ló wọ́n bò láṣìírí, òun làwọn ọmọ azim. Àlàdá nìkan máa ń pèrò lásùn ẹ wo ohun sàrí bó ti dùn tó jàmá, yóò sì jí wa mọ́sálásí. Ẹlòmíín nínú wa, àwọn kọ̀ọ̀kan yí wa yìí báyìí ọ wọn ló kù sẹ́yìn 15, àkùnrin àsùn díẹ̀ sọ wá fún 5 minutes ní ma lọ. Ọyọ dàgbò méjì yóò kàn yá kí ni pé àá wọn ló kù sẹ́jú 10 15 náà mo ní mo fẹ́ sùn díẹ̀. Èmi gbọ́n torí sàrí, ẹ̀rù sàrí bà mí, ń pariwo káàkiri ayé ni lójoojúmọ́ táwọn yóò fi tán báyìí ní ìnígbélé. Èmi ti wá gbọ́n, mo ní kinní kan àlámù ni èdè bíi etí mi báyìí níbi bẹ́ẹ̀dì èmi gbé torí tí n bá lọ jẹ sàárì áá tí ń lè ṣe wá sí i. N ò mísì sàárì rí níjọ́ tí n ti ń gba àwẹ̀ láyé, n mísì ẹ̀. Ẹ máa wọ Ọlọ́run, àwọn akẹ́kọ̀ọ́ Ọlọ́run pọ̀ púpọ̀. Ẹ̀yẹ́ máa wá nínú ìrókò, gbogbo ọ̀rọ̀ àgbà rẹ̀ lọ́wọ́ yìí. Àṣé nǹkan kan bẹ tó lè ka gbogbo wa lọ́wọ́ kò. Òun ni ṣáàrù Ramadan, oṣù tẹwàá nù ẹ̀. Kọ́dà ẹni tí ó gbàwẹ̀ wọn ò bí dá gbólóhùn ọgbàwẹ̀. Bẹ́ẹ̀ nìkan báyìí dúró láàrin wa ní tó gbé kóòkì sẹ́rí nísìn, á sì lù pa. Ọlọ́run ó sì fún wa ládàá. Bí ọba mú yóò tinú mú ni. Dírẹ́fà mi kan bẹ tí ń gbé mi káàkiri, à ń pè ní James, Kírísítẹ́nì ni. Gbogbo bí abáwọn lọ láyé, wàláhì òun náà wà ní jẹun. Mo ní James jẹun. Ẹ̀sìn tiwa, àwọn ń gbàwẹ̀ tiwa nù. Ó ní òun ojú ara òun máa ń kọ pé ẹ̀yin gbogbo yín báyìí ẹ̀ jẹ nǹkan kan, ẹ̀ mú nǹkan kan, òun ni kó wọn máa da ẹ̀pà sẹ́nu. Ọwọ́ àdìbà bá wọn sínú kí James náà tó wà rà jẹjẹ mọ́ ẹ̀ máa fi yà jẹ́rẹ̀ ọjà jẹ́ àwẹ̀ ọ́. Jẹ́ àwẹ̀ ọ́ ni yàrá sọ́kòtò.
وأنت بنور العلم لابس.
Abẹ́rẹ́ Abdulgani. Ìwọ sì ń wá bẹnu ẹni tó ṣe pé ọwọ́ àwọ̀ aṣọ mọ́lẹ̀.
والعالم تحت العرش جالس.
Àwọn onímọ̀ àwọn ń bẹ lábẹ́ àlàárà tí wọ́n jòkó lẹ̀.
لا يكون عالم عالما إلا بالعلم.
Onímọ̀ kò lè jẹ́ onímọ̀ láyéláyé illa bil ilmi. Mímọ̀ náà ni wọ́n fi máa pè láàfà.
ولا
Mímọ̀ náà láti máa sọ pé pòfẹ́sọ̀. Mímọ̀ náà lọ bá débẹ̀ láti pè é ní dókítọ̀. Ìmọ̀ náà ló kọ̀ ǹjọ́ ọkọ́ mímà ọmọ ìyá mi. Ìwọ ìyá ǹjọ́ ọ̀ràn ọmọ rẹ mímà. Ọ̀gbẹ́nulé ẹ̀kọ́ tilé ìjọ ọkọ ọmọ rẹ, ọmọ rẹ lu tíì. Ẹwà ọmọ ìyá tó yẹ kó ní sìn. Ọ̀rẹ́ eré ibú mi lu tí nù ọ́. Mùsùlùmí sì ní sìn gbọ́ rẹ̀, ó sì lu tí. Wèrè mi mẹ́nu wọn ní ìtọ́jú tí nìsín. Ẹlòmíì fọwọ́ bo tiẹ̀, ọmọ kó tí yaya kú yanu. Kí lè bá débi àlùtí? Ànábì sépèlé gbogbo ẹni tí ń kọ́ sí obìnrin. Mo fẹ́ kẹ́ ẹ di nǹkan mú wá sí mi lónìí. Ànábì sépèlé gbogbo obìnrin tí ọkùnrin tí ń kọ́ sí obìnrin.
Sallallahu alayhi wa sallam.
Tó ń bá ń jẹ́ mùsùlùmí tó bá fi lè lutí, Ànábì sì sépèlé ọ. Èpè Ànábì sì gbọdọ̀ ṣe lára rẹ̀ àbí tó bá túbá. Àbí tó bá túbá tó lánábì ò ní sọ̀rọ̀ kọ́mọ́ rí bẹ́ẹ̀. Ànábì ní ègbé Ọlọ́run.
Ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá ọkùnrin tó bá kọ̀ sí obìnrin, kó sì máa bá obìnrin tó kọ̀ sí ọkùnrin. Kí ló dé tí trọ́sà fún wa wọ́n jù láyé lónìí? Bẹ́ẹ̀ bára jíǹsì nísìn ọ̀wọ́n tí ọ̀dà èló làárà tẹ́lẹ̀ ebi ń gbà wo obìnrin dà sí i. Ẹ lọ títì mẹ́wàá, ẹ máa wo obìnrin tí ń bá ń bọ̀ wá fa, àbí kẹ́ ẹ lọ ẹnu ọ̀nà skul, ẹ lọ wo yunifásitì, ẹ wá wo iye obìnrin tí ó jáde, kẹ́ ẹ tó lẹ́ni ó rò ìró àti bùbá sẹ́ẹ̀tì ẹ̀ rí pé ó rò ìró àti bùbá báwọn yá yìí ti ròyìn ẹ̀ lè rí láyéláyé. Pàǹtòrò kan jíǹsì, pàǹtòrò kan jíǹsì, wọ́n ti wọ́n wọ̀ nísìnyí. Ẹ̀yin ìdí ìrókò báyé ti wà lọ́wọ́ ayé kójò ní rọ̀ yìí, òòrùn lọ́rọ̀ yìí, òṣùpá ó sì yọ lálẹ́, ilẹ̀ ẹlẹ́ ọ̀sán mọ́ wa lẹ́sẹ̀. Àwa tá a wà nínú ẹ̀ là ń yí padà. Àwọn àfa, àwọn kan nù wọn, wọ́n yàtọ̀ ara wọn. Àwọn olówó, àwọn kan nù wọn, wọ́n yàtọ̀ ara wọn. Àwọn ọlọ́lá, àwọn kan nù wọn, wọ́n yàtọ̀ ara wọn. Àwọn ọba ìlú gbogbo ọjọ́ làwọn jẹ́ tán. Àwọn tí ẹ̀ wá tó jọ Yorùbá mọ́ gbogbo àwọn ọba láyé nísìnyí. Alámìdé nkankan làwọn ọba tó ń jó nísìnyí. Ẹ wà àwọn ọba, àwọn alámìdé nkankan tí gba tàbí kí ni wọ́n ń kọ́ èyí tí ń gbé kò sí ewé kèsì kó mo lórí yìí lọ́dà ìwé ẹ̀wọ́ gbó lọ ni. Ẹ bá wọ gbó lọ, ẹ wà èkó eré yín ó sì yí. Báyé ti rí nù. Ẹ̀yin ìyá, ẹ̀kọ́ ọdún lè jọ fọ́mọ rẹ, ẹ̀kọ́ ọdún lè jọ fọ́mọ rẹ. Nígbà yìí jí làárọ̀ ìjọ sọ pé aláàjì lọ kúnlẹ̀ kí bàbá rẹ. Ǹjẹ́ sọ bẹ́ẹ̀ mọ́? Ẹ̀ ń tì wọ́n sí wa ní lọ́ọ́ gbowó oúnjẹ kó tó lọ eléré ibú tó ń jáde lọ, ẹ̀ tó ń jáde lọ́ọ́ gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ ń tẹ̀ ń kọ́ wọn nù. Làwọn máa fi wá ya wèrè wọ́n kọ́ àwa ni àwa kúnlẹ̀ báyìí ká bàbá ẹ káàárọ̀ rajà wọ́n ní kí wọ́n á kí náà ni ìyá wa ṣàdúrà pé ah, Àdìsá ó ti jí tó ti ti kírun, alihamudulilayi, lágbára Ọlọ́run ọlá àti ó tún ju ti bàbá yín lọ. Ẹ wòyá àdúrà yánu èpè ló kù tẹ́yìn fi ń rán wọn nísìnyí. Olórí burúkú wọ́n ń sáré kó lè jẹ́ èèyàn, ìwọ́n ń sáré kó lè ya wèrè, wàá yà gbẹ̀yìn náà ní Ọlọ́run ní àmín. Ọmọ rẹ bá ya wèrè ní pẹ̀lú sùúrù. Nǹkan mọ́rí jẹ́gẹ́ ẹ̀kọ́ mú èyí tí ó tó ń ṣe rí báwọn ọmọ sì rí ìdí mọ́ èpè tẹ́ ẹsẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní nǹkan mọ́rí. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ kẹ́ yọ máa dá yín lóhùn, àmọ́ kó tó dá yín lóhùn yọ wọ́n rí bí ẹ̀mẹ́ta. Mo ti bá yín fọ̀, mo ti gbé síbẹ̀ màmí ń bọ̀ ya kọ̀wé kọ̀wé wù mọ́. Ìpè jọ́sí sẹ́nu ni èyí ṣe tó ń ṣépè lọ́mọ rẹ. Ǹjọ́ kọ́ lẹ́kọ̀ọ́ tí ó fi dá ọmọ pé bẹ́ẹ̀ ni bó ti yẹ kí n ṣe ni. Ǹjọ́ kọ́ ọmọ rẹ pé bàbá bá bàbá rẹ sọ̀rọ̀, mo ní kó yé máa da gbogbo ọwọ́ lẹ̀ mọ́, dúró báyìí níwájú bàbá rẹ káwọn àwọn tí ń bá kọjá lọ mọ̀ pé bẹ́ẹ̀ ni wájú bàbá rẹ lọ wáyé. Mo ní mi máa bọ̀ sọ̀rọ̀, wọ́n máa wojú mi, máa wo lẹ́lẹ̀ ni, àwọn máa wo lẹ́lẹ̀ ni. Ẹ káàrọ̀ lókè, wọ́n máa bá wọn mí sọ̀rọ̀ wáyé sí báyìí. Ẹ ti mọ̀ pé ń bẹ wájú bàbá yìí, àbí ń bẹ wájú bọ̀dá rẹ̀, àbí ń bẹ wájú àbúrò bàbá yìí, àbí ń bẹ wájú ẹ̀gbọ́n bàbá yìí. Gbogbo yín wọn ò sí bí àwà yìí. Ọmọ tó dúró wà ní à. Dáàdi ẹjẹ́ bá ti jáde, ẹ ká sọ wọlé òbí kọ́sà á sì níbọ̀ lẹ́nu o, wọ́n ní wàá wò. Bàbá ní wọ́n fọṣọ ní bàbá wọn ká sọ wọlé. Ibi tá à ń báyé lọ nìyí. Ìmà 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 òun ní nǹkan.
Wàlá sẹ́yìn rìjàlù.
Àwọn bọ́ǹfìtà ni wọ́n jòkó òun bí ọba sí mímọ̀ rárá wọn bóun wọn ti fẹ́ di tẹ́ndà yìí. Déédéé nílàró, déédéé nílàró, bí ọba sí mímọ̀ tó ti ṣe débi táyé ti dá mọ́. Buhari pírẹsidẹ́ǹtì olókọ mi ní akárùkù lè mọ̀ lọ́wọ́ nísìnyí. Gbogbo owó tó kọ́ gbà ó lóun ò ní kó fẹ́ nìkan. Àwọn Switzerland wọ́n ní jọ gbogbo owó táwọn gbà lọ́wọ́ àwọn èèyàn, àwọn tó wá tó wá gbé owó sọ́dọ̀ àwọn, àwọn tí ń wo tara wọ́n lè kówó yìí fún àwọn wá ní pé Buhari ló yẹ káwọn kó fún èèyàn pírẹsidẹ́ǹtì ẹ̀sẹ̀sẹ̀ ní pírẹsidẹ́ǹtì ni. Ẹ wo Nàìjíríà lọ́wọ́ jẹ́ ń béèrè pé mímà tẹni sọ́pa rẹ̀ òun náà ní pàtàkì ìmọ̀ ní sọ̀yàn dẹni yìí láwùjọ.
Wàlá sẹ́yìn rìjàlù illa bil ilmi.
Ẹ dákun sí bàbá wa aláṣẹ ọ̀rẹ́ mi nù. Ẹ̀yin kámẹ́rà yìí ẹ jẹ́ ń sọ̀kalẹ̀ wá bẹ̀ wọ́n bá torí mo rí ń rí ọ̀kankan dáadáa.
N ò rí ọ̀kankan yìí dáadáa. Kábíyèsí aláṣẹ, mo ti ṣàdúrà yín kẹ́ ẹ tó dé. Mo ti ṣàdúrà yín kẹ́ ẹ tó dé. Nígbà tí mo ti rí JP ọ̀rẹ́ mi, ah, mo ní ọ̀rẹ́ ọ̀rẹ́ mi nìyí. Bàbá kábíyèsí aláṣẹ, ẹ̀mí yín ó gùn dáadáa.
Amina.
Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, ẹ̀rí bí mo wà, mo sì jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fín wọ́n ní iná lẹ́yìn ọba máa pa, àmọ́ bíi tèmi ọmọ Musa kọ́ rárá. Mo kí kábíyèsí púpọ̀. Náà.
Wala sayyida rijalu.
Ọmọ èèyàn ò lè ga.
Illa bil ilm.
Kò lè ṣeríire, èèyàn ò lè ṣeríire láyé illa bil ilmi. Gbogbo àwọn àfáà tó jòkó yìí, ìmọ̀lẹ́fi dá àwọn mọ̀lẹ́fi fún ọlọ́wọ́ bá wọn. Ìmọ̀ Ọlọ́run tó ń bẹ lára wọn Lẹ́fi ẹ̀wọ̀n pété gbé wọn sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n sì jókòó lẹ̀. Ẹ máa bọ̀wọ̀ wọn pé wọ́n ní kí àwọn ṣéwù máa wọlé. Ìmọ̀ Ọlọ́run tí ń bẹ lára wọn wọn.
Wala yurifa al-halalu wal-haramu.
Bí ọba sí mímọ̀, ẹ̀yin ní ìrókò, àní dá ẹ̀tọ́ mọ̀, a sì ní dá àìtọ́ mọ̀. Halali ní haramu ní ìmọ̀ ló jẹ́ àmà.
Ma khalaqa Allahu ad-dunya.
Ọlọ́run ọ̀dá ayé.
Illa bil ilmi.
Ìmọ̀ lọ́lọ́run fi dáyé.
Wala yatibu ad-dunya.
Wala yatibu dunya, ayé ò sì lè dùn.
Illa bil ilmi.
Àyàfi pẹ̀lú mímọ́. Bàbá ìmọ̀ọ́mọ́ àgbà fún ní ìrókò. Gbogbo ọjọ́ Jímọ̀ wọn kún mímbàrí wọn ṣàdúrà. Ìdí ìrókò ọba ti dákẹ́ bó ti dákẹ́ yìí, àdúrà bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ni. Ìdí ìrókò ọba ti rí bó ti rí yìí, ọlá àwọn àfa wọn yìí tán bẹ́lẹ̀ ọ̀kan wọn yìí tán kírun tó ń sàṣàlá òun wà sínú wọn. Ọlá wọn ni. Àwọn ní ìlú fi ń mí. Àwọn lọ́ba ìlú fi ń mí. Níjẹ́ wọn bá láwọn fẹ́ bọ́ bàjá àtikọ́ bọ́ dọ̀bálẹ̀ kọ́ bẹ̀ wọ́n. Àwọn afá burú gan. Wọ́n ní nǹkan lọ́wọ́ gan. Bí wọ́n ti jókòó ni wọ́n ní àwọn tíra kan lọ́wọ́ bá bá bẹ̀rẹ̀ sí ní sànísìn. Ẹ máa gbọ́ bám ìlú gidi jìtá gbogbo ẹ̀ ní pálásì ọba ni. Ọba òtún máa wá bí wọ́n pé àní ń gbọ́ ìlú nínú ilé mi. Àwọn àfáà lọ́lọ́mọ ni wọn ò fi ṣe é rí fín.
Wala yurifa al-halalu wal-haramu illa bil ilmi.
Mo kí bàbá wa kábíyèsí òlòlò, bàbá wa Alhaji Maruf Awódé Olólùfẹ́ Ìjọpìlàn. Mo kí yín bàbá kábíyèsí Àdìmúlà of Ìgbẹ́sà, ọ̀rẹ́ mi làwọn náà. Mo lọ́ọ̀rẹ́ ọba tó pọ̀. Mo kí gbogbo lọ́balọ́ba tó ń bẹ ń jòkó. Ọlọ́kọ̀ wọlé àwọn ìyá wọ̀nyí, ọlọ́jẹ́ mi yín ó kù lórí oyè náà.
Amina.
Tọ́lá ẹ̀yìn ọba ẹ̀gbọ́n púpọ̀, ẹ ti mọ̀ pé èèyàn ò lè dá nǹkan sí àfi kóbìnrin ó wà lẹ́yìn èèyàn. Nígbà Ọlọ́run wọ́n ti sọ gan nínú kéwú pé ma min azimin illa wa wara'ahu imra. Kò sí bọ́lá náà ti lè tó obìnrin bẹ lẹ́yìn ẹni. Ẹ̀yin ti wá gbọ́n, ẹ wà á ní ìyálóde. Àwọn ìyálóde kọ̀ wá yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé àwọn àjẹ́ tẹ́ kó ti ra nù. Àbáyà àyà torí ká lè mọ lọlé.
Al-ilmu sifatun min sifati Allahi.
Bàbá wa Tìjàní Akéwùsọ̀lá, bàbá wa àgbà owó, gbogbo ẹ̀yin tẹ́ jókòó, ẹ̀rí ìmọ̀ ìròyìn kan ni.
Min sifati Allahi ta'ala.
Nínú ìròyìn Ọlọ́run tó ga jù.
Wal amalu bihi.
Káwá kọ́ mímọ̀, káwá fi ṣiṣẹ́.
Min sifati al-ibadi.
Wọ́n bẹ nínú ìròyìn àwọn ẹrú ẹ̀.
Fa'lamu ya ahla dunya.
Ẹ wá lọ ọmọ gbogbo ara ayé yẹ́nyẹ́.
Ya ahla dunya.
Obìnrin ní bẹ̀rẹ̀ ẹ lọ mà.
Ya ahla dunya.
Ọkùnrin tí ń bẹ láyé ẹ lọ mà.
Anna al-ilma.
Dájúdájú mímọ̀ ẹ̀kọ́.
Huwa mirasu Muhammad.
Ah, Kọ́dà ààrẹ nìkan tó pé sallallahu alaihi wasallam. Ah, Ìlọrin ní àlùbáríkà púpọ̀. Dákun tó wí kí n gbọ́ báyọ̀ wọ́n wí ọ̀la.
أن العلم هو ميراث محمد.
Inú mi lẹ́sẹ̀ wàá dùn nù. Ìmọ̀ nínú ogún àná Muhammad ló wà.
قال النبي.
Ọba lẹ́kọ̀ọ́ tó ní mímọ̀, kò síbi tó nílé wọ̀. Ọba lẹ́kọ̀ọ́ tó ní mímọ̀, kò sáwùjọ tó ní fit. Tó ọba lẹ́kọ̀ọ́ tó ní mímọ̀, kò síbi tó gbélé dá sọ̀rọ̀. Àmọ́ láìsí knowledge, òkú ni ọ́. Àwọn mẹ́ àjẹ́ tó wọ́n láìsàn ni, wọ́n ní àìsàn ní bẹ́yìn ọba mọ kankan. Ẹ̀yin sì jábà tẹ́ fi mí lọ́rọ̀ náà.
قواموا الدنيا بأربعة أشياء.
Òpó tó mú ayé dúró lórí nǹkan kan, nǹkan mẹ́rin lè dúró.
أولها
Àkọ́kọ́ táyé dúró lé lérí.
بعلم العلماء.
Pẹ̀lú mímọ̀ àwọn àfáà wọ̀nyí ni àwọn àfáà tó jòkó wọ̀nyí.
والثاني
Bí ọba sí mímọ̀ àwọn àfáà ni ayé ò ní lè dúró. Ìmọ̀ àwọn aláyé fi dúró. Ẹni tó kú, àwọn ni wọ́n kírun sí la. Ìmọ̀ ni. Kì í ṣe kó dúró lásán kan máa fi rí sọlẹ̀. Ìmọ̀ kan ni wọ́n kọ́ tí wọ́n wí sókù la kọ́lọ́ lè ṣàánú ẹ̀. Bẹ́ẹ̀ bá bímọ, wọ́n sọ súná. Ó kọ́ tọ́mọ wọn fi lálùbáríkà. Àwọn kan lọ sọ èmi ló kọ́ nísìnyí. Àwọn kan lọ sọ gbogbo àwọn àfáà wa ló kọ́. Àwọn àfáà náà pè ní kékèké kankan he àfáà lásán. Ìmọ̀ ni àwọn làá fi dàgbà.
والثاني بعدل الأمراء.
Ẹlẹ́ẹ̀kejì táyé fi dúró tí fi lálùbáríkà. Alájì bọ́n fi dà. Ẹlẹ́ẹ̀kejì táyé fi dúró tí fi lálùbáríkà tí èéfín mì. Òun ni dọ́gbadọ́gba àwọn aláṣẹ wa. El umara, àwọn aláṣẹ wa. Dọ́gbadọ́gba wo la wá rí lọ́wọ́? Dọ́gbadọ́gba wo la rí lọ́wọ́ àwọn aláṣẹ wa? Ìlú wa lọ́pàá ni iná ní ọdún ní òkú mọ́ ni ọ̀nà làgbádùn ni kí ni tá a rí? Ọmọ Nàìjíríà jìyà ni. Bá a bá ka iye ọ̀kadà tí ń bẹ lẹ́yìn yà yín nísìnyí, ọ̀kadà tí ń bẹ lẹ́yìn yà yín lẹ́yìn bá kà ní èrò pé mọ́tò tí ń bẹ ń gbòòrò tó ọ̀kadà tí ń bẹ nílé. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mọ́tò ló pọ̀ jù. Ìyà tí wọ́n fi jẹ wá ní gbogbo sẹ́sẹ́ wá dàbí ọ̀lẹ wọn lọ lọ́rọ̀ ọ̀kadà látara ìmọ̀ọ́gùn ẹlòmíì ọmọ rúrà regulation tí èyí roundabout tó bọ́ sẹ́nu típà wọ́n parí ẹ̀. Ẹ̀tọ́ fẹ́ cross títì, ọ̀nà ní ọ̀nà ní ọ̀nà ní ọ̀nà ní kò lọ́pọlọ, kò sì mọ̀ nípa bò láti kò kínní yìí. Èmi náà rówó mọ́ra bàjáàjì ooo ń bọ̀ bí àbá paragọ́nù òun ti mú igbó yóò kò rí bàbá rẹ̀ dáadáa mọ́ èlé yóò rí títì ó kó yìí kó lẹ̀ wọn ló kú. Bàbá jẹ́ pé iléeṣẹ́ ń bẹ tó dáa ní tí wọ́n kọ́ fún wa. Kí lọ́kàn wá? Ẹni tí ń fi náà ṣiṣẹ́ bí nọ́mbà wá 24 tí ò 24/7 tí ò lọ́mọ́, kí ló fẹ́ bá débi ọ̀kadà? Àmọ́ nígbà tí wọ́n fàyè ní àlà àwa dùn sí ìdùn sọ alájà Jósọlá ẹ̀wọ̀n Mọ́kà, ẹ̀wọ̀n gbogbo orílẹ̀ ayé táwọn èèyàn wá ń kówó wa lọ tí wọ́n lọ kó pamọ́ sí kí wọ́n wo bí wọ́n ti ń ṣe lọ́hùn èyí ṣe tí wọn ò jó wù bẹ̀. Àbíjẹ ń bẹ̀ wọn káàbí ló bí ọ̀sẹ̀ 2 iná ọ̀sẹ̀. Bí ẹ báyìí torí àwọn ọmọ àtìyàwó wọn fẹ́ kú. Ẹ wá ṣe tán, ẹ láwọn ọmọ wa ta kú sílùú òyìnbó tí wọn wá níta. Gbogbo àwọn ọmọ ìyá wa ti bẹ lókè òkun pátápátá pátápátá sí tí wọ́n fẹ́ fún wọn.
آمين.
Bẹ́ẹ̀ bá wo ìyà tí ń jẹ ọmọ Nàìjíríà, ibi òyìnbó tó lè lọ kò ní wálé. A sì lẹ́kọ̀ọ́, a ní mímọ̀, àmọ́ gbogbo ń ta wá nínú àwọn Nàìjíríà àláwọn adérí wọn pé tí ọ̀dàrí wa. Òsì tún wá fa ká máa yan ẹni tí ó fìyà jẹ wá, ẹni tí ó tọ́jú wa, òun fún wa ₦5 kẹ́ tó dìbò. Ẹni tí ó lára ṣe wa, òun fún wa 5,000 kẹ́ tó tẹ̀ka.
Nígbà òsì sì ń bẹ lára kálukú ó 5,000 lálọ́ dì fún. Òun náà wá débẹ̀ tó ní ebó òun sanwó ni ẹ jẹ omi ò gbé yín lọ pẹ̀lú.
أدعو المجيب.
Àfáàní mo pè wọ́n Ọlọ́run tó ọmọ ń gbàdúrà ẹ̀dá.
إلهي أن يديم لنا.
Sálàfẹ́ fi ṣáájú Nàìjíríà tá a gbà fún. Ta ni ó tún ṣe? Ní tí wọ́n bàjẹ́ fáyọ̀ mọ́yẹ ọdún. Ẹ wá ní kí Buhari ó dé nísìnyí kọ́ máa tún ṣe nísìnyí náà. Ẹ wo iye ọdún tó fi bà nǹkan jẹ́. Ǹjẹ́ ẹ máa yẹ gbèsè tí Nàìjíríà jẹ báyìí? Ǹjẹ́ ẹ máa yẹ tó bá ń bẹ̀? Ǹjẹ́ ẹ máa yẹ tó a jẹ? Níbẹ̀ làwọn kan sì kó tírílíọ̀nù. Wọ́n kó pamọ́, wọ́n wo bí wọ́n kó sí títí ẹlòmíì tó wá lọ sí sínú oko. Wọ́n wá ń hu owó nígbà tí èèyàn ń hu òkú. Ìyá sì ń di ọmọ Nàìjíríà, òṣìṣẹ́ ṣiṣẹ́ wọn ò rówó gbà. Sáwọn tí wọ́n mẹ́ńbẹ̀ sí wọn ò ní mímọ̀ ni. Wọ́n ní mímọ̀ àbọ̀pọ̀lọ tí wọ́n fi dàrẹ́ẹ̀tì wa ọ̀rọ̀ wọn ò fún wa.
أدعو المجيب.
Dákun àfọwọ́ àyájá lọ.
أكرمك الله. والثاني.
Face TV wòsùwòbí.